Nínú àwọn oúnjẹ tá a ti máa yọ, wọ́n dárúkọ dàbínù bí, wọ́n tún dárúkọ sha'ir. Ọjọ́ méjì nínú àwọn nǹkan tí wọ́n fi yọ zakatul fitr láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ bá ní dìímú, bóyá tún lè rí mi nínú àdìsí tí ń bọ̀. Ó sì sọ òdiwọ̀n tá a máa yọ, wọ́n ní múdù mẹ́rin ni. Múdù mẹ́rin kò gbọ́dọ̀ dín, tó bá dín ó yọ nǹkan kan, kò sì gbọ́dọ̀ lé. Ìyapa ẹnu wà láàrin àwọn fuqaha pé sọ lè lé ní múdù mẹ́rin. Imam Malik rahimahullah wọn làwọn kórìíra kó lé. Kí ló dé? Ó ti tayọ ẹnu àlà tí wọ́n fi lẹ̀. Àwọn fuqaha yòókù wọn ní tó bá lé kò burú, kò burú, torí pé Olúwa sọ pé wa man tatawwa'a khayran fahuwa khayrun lahu. Ẹni tó bá finú fẹ́ dọ̀ tó ṣe nǹkan kan tọ́jú oore, yóò máa já sóore fún lọ́dọ̀ Allah. Torí ẹ̀ múdù mẹ́rin àwa ti ma múdù tá à ń wí, múdù rasulillahi sallallahu alayhi wa sallam, múdù tà nàbì sallallahu alayhi wa sallam. Torí múdù míì náà tún wà gẹ́gẹ́ bá láàyè ṣe ń bọ̀. Múdù tà nàbì ni, múdù tà nàbì ni múdù kékeré. Àwọn èèyàn míì wà tán ní múdù lójú ayé ànábì náà àbí lẹ́yìn ikú ànábì tí wọ́n máa pe múdù wọn ló kọ tiwọn, àmọ́ tóbi ju tànábì lọ. Múdù tí wọ́n ní kó lò tànábì ni ó kéré, òun lọ́yọ̀ mẹ́rin rẹ̀. Òun náà làwọn fuqaha sì ṣàpèjúwe rẹ̀ pẹ̀lú ẹ̀kúnwọ́ ọwọ́ méjèèjì, ọwọ́ tí ò tóbi jù tí ò kéré jù, ọwọ́ tó ṣe pé a fún pọ̀ jù a sì tẹ́ pẹrẹsẹ jù, ọwọ́ tá a papọ̀ tá a wá dóúnjẹ sí. So oúnjẹ tó wà ń bí là ń pè ní múdù kan, irú rẹ̀ mẹ́rin tèèyàn kan. Àwọn ẹni tí wọ́n wọ̀n pẹ̀lú kilogram wọ́n lọ jẹ́ 2,751 grams, 2,751 grams, ètò túmọ̀ sí 2 kilograms 751 grams. Ṣùgbọ́n oúnjẹ ó wúwo jura wọn lọ, àmọ́ tá a bá fi múdù wọn bákan náà ni ó rí. Tó bá jẹ́ kó sùn wọn wúwo la fẹ́ fi wọ́n, kí ni wọ́n ní ká lo múdù sí? Mo rò pé yé wa. Torí ní tó máa ní kí ẹ fi kóńgò wọn, ó yàtọ̀ sí tí wọ́n ní ẹ gbé lórí òṣùwọ̀n. Ní tí wọ́n ní ẹ gbé lórí òṣùwọ̀n, wúwúwo rẹ̀ lọ́jà. Ní tí wọ́n ní kí ẹ fi múdù wọn, púpọ̀ rẹ̀ lọ́jà, iye rẹ̀ tó jẹ́ lọ́jà. Torí ẹ̀ iye tí ó jẹ́ ńlọ dàbí ìgbà tí ní ṣẹ̀ríà ṣàkíyèsí, kìí ṣe iye tí ó wúwo tó. Torí pé tí ẹ bá bu oúnjẹ míì tí ẹ fẹ́ mú 2.751 grams nínú ẹ̀, yọ pọ̀ jantirẹrẹ kó tó pé bẹ́ẹ̀. Àwọn oúnjẹ kan sì wà tó yẹ pé kò ní pọ̀ lọ títí tí ó fi pé bẹ́ẹ̀. Tá a bá wá wọ́n ní múdù, ẹ rí i pé omi yóò ju múdù mẹ́rin lọ kó tó di pé péye òṣùwọ̀n yìí. Omi sì lè má tó múdù mẹ́rin tí ó fi pé. Kò dájú wípé òṣùwọ̀n wúwúwo ní ṣẹ̀ríà ní ká wò nínú zakatul fitr, ṣùgbọ́n òṣùwọ̀n púpọ̀ tó múdù iná ń fẹ́ ká wò. Wallahu a'lam. Eléyìí jẹ́ báwọn. Bákan náà, tá bá wo àdìsí tó tẹ̀lé, òun wá látọ̀dọ̀ Sa'ad, látọ̀dọ̀ Abdullahi ibn Sa'ad ibn Abi Sarh al-Amiri. Wọ́n lọ gbọ́ Abu Sa'id al-Khudri radiyallahu anhu tí ń sọ pé kunna nukhriju zakat al-fitri sa'an min ta'amin aw sa'an min sha'irin aw sa'an min tamrin aw sa'an min aqit aw sa'an min zabib wa dhalika bisa'i an-nabiyyi sallallahu alayhi wa alihi wa sallam. Hadith Abu Sa'id wọn la jẹ́ pé a máa ń yọ zakatul fitr ní múdù mẹ́rin ti alikama tàbí múdù mẹ́rin ti sha'ir tàbí múdù mẹ́rin ti dẹ́bínù tàbí múdù mẹ́rin ti wàrà gbígbẹ, mílìkì bíi yogurt. Lárúbáwá máa ń sa tí ó gbẹ, yóò wá dàbí kúlíkúlí, wọ́n máa ń jẹ lóúnjẹ. Tàbí múdù mẹ́rin zabib.
Zabib òun náà ní inab, èso àjàrà, grape water, grape gangan tí wọ́n ń yọ omi nínú rẹ̀, tí wọ́n bá sa tó bá gbẹ, orúkọ rẹ̀ máa ń di zabib. Wadhalika bisa'i nabiyyi sallallahu alayhi wa sallam. Mútu tá à ń sọ mútu Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Tábà wo àdìsí, àrí kan dárúkọ nǹkan márùn. Wọ́n dárúkọ alikama, sha'ir, dàbínù, wàrà gbígbẹ àti zabib. Ǹdá mọ̀nkẹ́ ẹlẹ́kẹ̀fà bí tí wọ́n tún yọ ní zakatul fitr láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí táwọn sàhábì sọ pé àwọn máa ń yọ lẹ́yìn ikú anabi sallallahu alayhi wa sallam? Àwọn nǹkan márùn náà ni, àwọn nǹkan márùn tí wọ́n máa ń yọ ni. Ẹ bá mi wò wò, alikama sọ́sẹ́kù lórí bólúwa ti ṣe dáa bí ọ̀sẹ́kù lórí bólúwa ti ṣe dáa? Alikama náà lórí bólúwa ti ṣe dáa lọ́sẹ̀kù. Bákan náà sha'ir lórí bólúwa ti ṣe dáa lọ́sẹ̀kù. Tamur, dàbínù, ọ̀sẹ́kù lórí bólúwa ti ṣe dáa. Dàbínù tó bá kọ́ jáde, wọ́n ń pè ní tamur, wọ́n máa ń pè ní rutab, rutab ẹ̀fọ́rọ̀. Sẹ́rí tí wọ́n bá sá, tí wọ́n bá sá, bí wọ́n filẹ̀ lórí igi, tó bá gbẹ, tó bá gbẹ, tó bá gbẹ ní máa di tamur. Ìyẹn ni pé dẹ́bínú ẹ̀gbẹ. Ok, sọgbẹ lásán ni àbí wọ́n process ẹ̀? Wọ́n process ẹ̀ ni, torí wọ́n lè ti jẹ́ tútù. Akit, wàrà gbígbẹ. A ní wàrà bíi yogurt. Yogurt kì í gbẹ fúnra rẹ̀. Àwa láṣà tí ó fi gbẹ, tí ó gbẹ, tí ó dàbí kúlíkúlí, tó yẹ kó tó bá fẹ́ kan téyìn rẹ̀ ọba lágbá, ó lè ṣe eyín rẹ̀ léṣe. Oúnjẹ Lárúbáwá ni, torí wọn ò ní báwọn ṣe fẹ́ sọ oúnjẹ kó má bàjẹ́, wọn ò ní báwọn ṣe fẹ́ preserve ẹ̀. Fíríjì dàbí freezer kò sí. Oòrùn yìí ni wọ́n ní, torí àwọn mílìkì yẹn wọ́n sa tí ó gbẹ, tí ó dàbí kúlíkúlí, wọ́n mọ̀ á jẹ lóúnjẹ. Ẹ̀rí pọ̀ náà, àwọn èèyàn àwọn ni wọ́n ṣe tó fi dì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọkọ, bẹ́ẹ̀ náà ni zabib. Zabib nígbà tó wà léso tó lómi nínú, wọ́n ń pè ní inab. Wọ́n wá sa ọ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, yóò di zabib. Zabib yìí tẹ̀ ń bá ń jẹ́ so ẹ̀ tí ẹ̀ ní mọ̀ pé ibi tó ti wá ni. So gbogbo eléyìí wọ́n máa ń yọ ní zakatul fitr. Ó túmọ̀ sí pé oúnjẹ tá a lè yọ ní zakatul fitr, ó lè ṣẹ́kù lórí bólúwa ti ṣe dáa, ó sì lè jẹ́ pé processing ti wọnú ẹ̀. Àmọ́ yóò jẹ oúnjẹ tó ṣe fi mú dùn wọ̀n, yóò jẹ oúnjẹ tó ṣe fi mú dùn wọ̀n. Ó lọ gbé suwa nìsín, ọlọ́fẹ́ yọ zakatul fitr, iṣu báwò, ẹ̀gẹ́ ẹ̀gẹ́ báwò, ànàmá ànàmá báwò, Irish potato báwo. Bí tiẹ̀ náà kọ́tọ́ lọ gbé bọ́ǹfìtà jáde pé zakatul fitr, bọ́ǹfìtà kọ́ mílòní. Mo rò pé yé wa. Aha, so zakatul fitr yóò máa jẹ́ múdù 4 nínú àwọn oúnjẹ tó bá jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ láwùjọ wa. Ǹjẹ́ wọ́n dákọ̀ ráìsì nínú ta wí? Wọ́n dákọ̀ ráìsì, ṣùgbọ́n wọbẹ̀ ráìsì wọbẹ̀, nítorí pé a lè wọn ráìsì ní múdù. Àgbàdo wọn dákọ̀ rẹ̀, ọwọ́bẹ̀, torí pé a lè wọn ní múdù. Ọkà bàbà wọn dákọ̀ rẹ̀, ọwọ́bẹ̀, a lè wọn ní múdù. Ẹ̀wà ọwọ́bẹ̀, torí pé a lè wọn ní múdù. Gbogbo ń tábà ti lè wọn ní múdù, ọwọ́bẹ̀.